Lórí Ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí Ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí Ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wa. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímọ́ná la tún gbédé láàárọ̀ ọjọ́ tòní. À ń ké gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi yòówù tí afẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni àgbàgbé láti ké gbogbo àwọn ojú tó ń wò wá wípé ẹ tún kó wíwò wá láàárọ̀ yìí o. A kú bójú ọjọ́ ṣe rí, a kú àfọmọnìyàn ṣe, a kú ní ọjọ́ àánú, ara àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo. Ohun aburú kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín, bẹ́ẹ̀ ni kò ní ṣẹlẹ̀ sí wa. Àdúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé wípé ají tòní, òòṣà òkè ló tún mọ ẹni tí ó jí tọ̀la. Kọ́lọ́run kà wá yẹ mọ́ àwọn alààyè ọkàn tí yóò jí ní òwúrọ̀ ọ̀la. Àdúpẹ́ wípé Ọlọ́run ó jí wa sí ayé, ó sì jí wa sí ààyè lónìí yìí tí ohun gbogbo tí ó jẹ́ kó ṣeé ṣe fún wa. Àdúpẹ́ o. Kókó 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 inú ìwé ìròyìn òun ni àkọ́kọ́ máa ń mú wá ṣé tìgbọ̀ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Bẹ́ẹ̀ náà la sì fi awo ọ̀rọ̀ ọ̀hún dá ní òwúrọ̀ òní, àbí ìtura bò ó ni?
Agbára Ọlọ́run.
Ó ti múra tán.
Èmi ò fìgbà kan má múra, gbogbo ìgbà ni mo máa ń dira.
Ó dira.
Tó bá ti jẹ́ tìròyìn ni o.
Ó yé mi lẹ́nu.
Ní mi dira fún nǹkan mi o.
Ó dira o. Mo ní Ó dira fún ròyìn.
Ìròyìn, mo dira fún ròyìn. Ọlọ́run má jẹ́ ká ṣèròyìn ká.
Àmì o, àmì o, àmì o, àmì o, àmì ìtura o, àmì ìtura o.
Ó ti lágbára bẹ́ẹ̀. Èwo làmì ìtura náà?
Ah ah.
Tọ́ bá ṣàmì ọ̀ ṣàmì, ṣé mi mo kírètì àmì ni?
Ah, mo ní àmì o.
Bíbélì ló sọ wípé àmì.
Mo ṣàdúà sí, mo ṣe àmì sí àdúrà tí ìtura ṣe.
Ó ṣẹ̀ṣẹ̀ lá ní o, èrò ṣẹ̀ṣẹ̀ lá ní. Bí ọkọ̀ bí kéèyàn sọ pé àmì Jésù, àmì ìtura, àà rárá o, èmi ò, Ọlọ́run, èmi ò bọ́ pínú ògo rẹ o.
Ah, ah, láíláí, láíláí.
Owó mi lórí o.
Láíláí, láíláí. Mo ní àmì o, ìtura o, àdúrà tí ìtura ṣe, mo ṣe àmì sí.
Àmì.
Òun ni.
Àmì, àmì. Kí ló là sọ? Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀ ní. Ká máa yànnà náà kó má dà pé Ọlọ́run máa wò pé ọmọ tí ì tí fún ní nǹkan kan tí ń gbéraga.
Tó.
Ọlọ́run gbéraga o.
Ó dáa. Ká wọnú kókó kókó kónú kónú ìwé ìròyìn ọ̀hún láláì ní fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Affairs ní kókó àkọ́kọ́ tọwọ́ mi yìí ló fẹjú kẹ̀kẹ́ kẹsí tó ti jáde wá o. Gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó bá àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn èyí tí Very Dark Man tó léwájú wọn, ó bá wọn sọ̀rọ̀, ó sì ṣàlàyé wípé láìpẹ́ jọjọ àwọn ọmọ tí wọ́n jí gbé wọn ó padà wálé. Ọ̀yọ́ Affairs ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà ó, níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó mẹ́nubà òun náà ní.
Lórí ìjínigbé iná dẹ̀ ni tó ń sọ wípé ẹ wò ó, ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe Chibok, kò sì lè rí bẹ́ẹ̀ láéláé. Gómìnà Mákindé ló sọ̀rọ̀ ọ̀hún lédè. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń ṣe ìgbésẹ̀ láti jẹ́ kí ìṣẹ́ òun ìyà kó dohun àfìsẹ́yìn tí eégún fi sọ ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Ilé kan rèé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dà wó. Wọ́n ní ilé alájà mẹ́ta, three building. Wọ́n ní látàrí kíni? Àwọn ilé mẹ́ta kan tí wọ́n wó nílùú Ìbàdàn. Wọ́n ní ilé ọ̀hún ni àwọn kọ̀lọ̀rọ̀sí ń kó àwọn nǹkan láabi wọn pamọ́ sí. Ìjọba sì ṣe bẹ́ẹ̀, wọ́n dà á wó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Olórí ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ wípé kí wọ́n ìjọba àpapọ̀ kó gbé ìgbésẹ̀ kíákíá lẹ́yẹ ọ̀sọ́ka o láti wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí síta níbi tí ìròyìn náà ti ń jọ́ di mímọ̀ wípé Ààrẹ Tinubu ló buwọ́ lu ìyànsípò àwọn ẹ̀ṣọ́ aṣọ́gbó eléyìí tó tó 1,000, 1,000 forest guard, wọ́n ní fún ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Mo lè fi ẹ̀mí ara mi lélẹ̀, bẹ́ẹ̀ ni mo lè fi ara mi kalẹ̀ o láti jẹ́ kí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n padà wálé. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ náà jáde torí wípé tí ayé bá ń ti ojú àgbà bàjẹ́, àìmọ̀wáwù wọn ni o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí lórí ọ̀rọ̀ ìdídòlà àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ nọ́ọ̀sì lèmi náà wà o. Ǹjẹ́ o mọ̀ pé Gómìnà Ṣèyí Mákindé ló ń jẹ́jẹ́ tó sì ń ṣàtìlẹ́yìn wípé ẹ wò ó, àwọn ọmọ tí wọ́n jí gbé àti àwọn olùkọ́ wọn ní láyọ̀ àti àlàáfíà báyìí ni wọ́n padà sílé o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, àwọn ọmọ kéékèèké ní ògo àti adé orí arúgbó. Kọ́lọ́run má jẹ́ kí ọmọ tá a bí, àwọn ọmọ ọmọ wa, kí wọ́n ṣekú pa wá o. Ọ̀rọ̀ yìí lórí bákan fún ìyá arúgbó kan ẹni ọdún 96. Àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ní wọ́n ṣe ikú pa ìyá òun o. Ìpínlẹ̀ wo ni, ìlú wo ni? Ẹ ó ti gbọ́, ẹ ó kúkú gbọ́ nínú ìròyìn. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Daily Post náà ló tún post eléyìí síta níbi tí Peter Obi ti ń jọ́ di mímọ̀ wípé ẹ wò ó, bí n bá di ààrẹ, ó ní ẹni tó bá fàlàáfíà ní í gbé fún lálàáfíà, ẹni tó bá sì fẹ́ ogun, ogun náà láà fi kojú ẹ̀. Ẹni tó bá fi àlàáfíà, àlàáfíà ní fún, ṣùgbọ́n ẹni tó bá lóun fẹ́ wọ́wọ́wọ́, ó ní wọ̀ náà láà fi tukọ̀ ojú ẹ̀ o. Peter Obi ló sọ̀rọ̀ wọ́n di mímọ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbòòrò òfin gbé arábìnrin kan tó jẹ́ aláboyún. Iṣẹ́ tó yàn láàyò ni kó máa dání oúnjẹ fún àwọn ajínigbé. Wọ́n fi páńpẹ́ ọba mú o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Daily Post náà ló tún post eléyìí síta níbi tí ìyẹ́mọ̀ tó ti ń jó di mímọ̀ wípé ẹ wò ó, orúkọ ẹgbẹ́ òṣèlú Accord, ó ní yóò wà lórí àpótí ìbò, ẹ̀yin ẹ fọkànbalẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Èèló lẹ́yìn ń repo ní ìlú yín? Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀ wípé owó epo bẹtiró òun ni yóò dínkù sí 1,200 náírà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí bó ṣe tì í jáde.
Wọ́n yà jówó gáàsì náà wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ṣàánú.
Wọ́n kan ní làáwì, wọ́n kan nìyẹn.
Ọ̀rọ̀ ohun tó kàn
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọn ò lè lo gáàsì mọ́ ńlé báyìí. Àwọn baálé ilé ń kanra ni gáàsì wa ti tán, wọ́n bá ti tán, ẹ lọ dáná edú.
Èédú gan da, lọ dáná igi.
Ó lọ dáná igi.
Iná igi, wọ́n ní àwọn oúnjẹ kan wà tó yẹ pé tẹ bá dáná igi, flavour rẹ̀ máa ń yàtọ̀.
Ọlọ́run gbọ́, ọkàn jẹ́ wo sọ́ọ̀ bá ń gbọ́ ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́.
Ó kọ́lọ̀ ń ṣàánú, gáàsì ó ti gbẹnu lé, ó ti lágbára báyìí.
Ọpẹ́lọpẹ́ eléṣì lánàá, ìyẹn bá fẹ́ nínú ògiri sun ni. Ọlọ́wọ́ síbí ó sọwọ́ síbí fún mi.
Ìjà. Nínú ìwé ìròyìn Daily Post náà ni ìròyìn yìí wà níbi tí bíṣọ̀bù kan rèé tó ti ń jọ́ di mímọ̀ wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé.
Ìbẹ̀rùbojo ni àwọn òbí fi ń rán àwọn ọmọ wọn lọ sílé ilé ẹ̀kọ́ báyìí. Wọ́n ní látàrí àwọn báńdíìtì eléyìí tó ń domi àlàáfíà ilé ẹ̀kọ́ gbogbo rú. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọ́n ṣe àtúnṣe èyí tó tó àti èyí tó yẹ sí nǹkan tó ní ṣe pẹ̀lú àbá àti òfin ọ̀rọ̀ iná ọba ní tìbútòrò orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Vanguard náà ló fà á síta. Kí Ọlọ́run ọba kó kúkú ṣàánú wa ní. Ọmọ ọdún 16 kan rèé, 16 years old girl, Chidinma, tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n rọ mí yó, wọ́n fún mi lóògùn, bẹ́ẹ̀ sì ni wọ́n fi tipátipá bá mi lò pọ̀. Ọkùnrin 30 ló máa ń fi tipátipá bá mi ṣe kinní ọ̀hún lójoojúmọ́, 30 men lójúmọ́ kan. Ó ní wọn á tún máa nà mí. Ọmọ ọ̀hún ló sọ̀rọ̀ ọ̀hún léde, tí ọ̀rọ̀ ọ̀hún sì ti di iṣu atayanyan ní ìpínlẹ̀ Èkó báyìí. Kí Ọlọ́run ọba kó kúkú ṣàánú wa. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
30.
Àwọn ọkùnrin 30 lórí ọmọ 16 years.
Ah.
Wọ́n tún wá nà án.
Ah. Tó.
Ọkùnrin.
Wọ́n mú wọn àbí?
Àwọn ti mú wọn.
Ọlọ́run ṣeun. Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá. Sultan ti ilẹ̀ Sokoto pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn nínú ìjọ Àgùdà ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ láti tètè gbé ìgbésẹ̀ kíákíá kí wọ́n wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò ní orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ọwọ́ ti bá ọkùnrin kan bojú tókítókí ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní látàrí kíni eléyìí ló bá ń pín fọ́nrán fídíò wípé àwọn báńdíìtì wọ́n ṣe ìkọlù sí ìpínlẹ̀ Èkìtì, ló bá ń pín kí o ló sì ń ṣe ẹnu yànkanyànkan tó ń fi gbogbo ẹ̀ sójú òpó ayélujára. Wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti bá a báyìí wípé wá wí tẹnu rẹ o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wa ṣé tí gbọ́ yín nìyẹn wa yín aráalé, ká tó máa kíra wa lẹ́ẹ̀kan sí láàárọ̀ yìí wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé àgàdá ogun. Àdúpẹ́, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ bí orin eléré. Àwọn làásìgbò àti ìpèníjà tó ṣeé ṣe ká máa bá fẹ́ra ní orílẹ̀-èdè yìí, ọba dániwáyé adéyanjú òde ọ̀run yóò bá wa wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ náà tí ìlú wa, orílẹ̀-èdè wa yóò ní ìfọ̀kànbalẹ̀, tá ó sì máa gbé nínú ìfẹ́ àti ìrẹ́pọ̀, tá ó máa jẹun ayọ̀ tí ojú wa ó sì máa dán bí ojú ìtura bó ṣe ń dán bí irú eléyìí. Ó tún rọra ní kinní kan lẹ́ẹ̀kẹ́ tí ń dán rọ́tọ́rọ́tọ́. Tẹ́ bá ti rí àwọn irú àwọn ènìyàn báyìí, ẹ ti rí wípé ìgbádùn rẹpẹtẹ ni. Ká máa kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ìtura.
Jẹ́ kí ọlá rẹ̀ hàn lára mi kán lè rí i pé ń gbádùn lóòótọ́, torí ì tí ì gbádùn.
Chain kọ́ ló tún fi sọ́rùn yìí?
Nínú gbogbo àwọn tó wà níbi ta ni ò sí ṣe lọ́rùn rẹ̀ tó jóbi.
Chain Gbé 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 sójú kámẹ́rà káwọn ará ilé rẹ̀.
Ẹ̀yin ará ilé, lágbára Ọlọ́run, Ọlọ́run kúkú dùn mí nú.
Ṣé o fi chain sọ́rùn? Ó tún rọra lẹ bẹntigọ́ yìí gan lásán owó ni.
Ọlọ́run Pàǹdà tó yẹ pé kò mú ₦5 bá bá gé dọ́jà.
Ó tún fi òka sọ́wọ́.
Ọkọ mi ló fún mi.
Ó tún fi ó ti gbà bẹ́ẹ̀ báyìí. Aya bàbá olóye.
Mi ò jiyàn.
Aya bàbá olóye.
Mi ò jiyàn. Ẹ ṣé.
Ó tún
Ẹ ṣé, ẹ ṣeun gbogbo yín rí akáyẹ̀ ní omi dán tẹ wà nù.
Ó tún fi aago sọ́wọ́. Òwò òwòwò tèmi kò sáago, kò sí nǹkan kan, kò sí chain, kò sí.
Àbí jìnnà bẹ́rẹ́rẹ́ òní jìnnà bíntín. Níbo ló fi kíní rẹ̀ sí?
Àní aago aago kò sáago.
Níbo ló fi Níbo ló fi ring ìyá Daniel sí?
Aláago mò ń wí.
Ring tó fún ìyá Daniel, níbo ló fi tiẹ̀ sí? Àwọn obìnrin ni wọ́n àmọ́ lo ring kí báwọn ọkọ yín náà bá ti lò, ẹ̀yìn náà máa yọ kí wọ́n lè mọ̀ kẹ́yìn náà ẹ̀yìn náà kí ni.
Kí ló dé? Dákun kó mi jọ.
Ìyá Daniel ń bẹ́lẹ̀, wọ́n ń gbé ring kí ìwọ ò lò, kò sí wàhálà.
Ẹ kú ojúmọ́ ẹ̀yin ènìyàn wa, à ń kí yín o láti ìkànnì Alàlójá, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè òlàwà, tá a ti ń dún, tá a ti ń kún, tá a ti ń dún, tá a ti ń kùn lórí ẹ̀rọ àgbàgbé. À ń kí yín wípé òní ọjọ́ àánú yìí, á rọ àánú gbà ní gbogbo ọ̀nà wa gbogbo, a sì ní ràrìn fẹsẹ̀ sí owó ńláńlá, torí pé igbe ńlá báyìí ni màálù ń ké. Owó ńláńlá ni kí wọ́n fi wá wárí o Láṣẹ Èdùmàrè, àní báyìí fọwọ́ tì í, àní ìfi ọ̀pá tẹ̀lẹ̀ ní bùjẹ́ ẹran ká tó rí oúnjẹ jẹ. Ìyẹn ni wípé ṣẹ̀ǹgbẹ́dùkí owó kó yà sílé wa, ilé báyìí ni ìbọ̀yé bọ̀ sí. Ká má ṣe tẹ̀lẹ́sọ̀ jù bí ó ṣe yẹ lọ. Àwọn èèyàn wa, àwọn aráalé wọn ti wà níkàlẹ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, àmàkà rẹ̀ kò jùmọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tí ń ṣe ìgbélárugẹ okòwò. Wá kí wa káàbọ̀ sórí ètò àjùmọ̀nà fún tààrọ̀ tòní. Lágbára Ọlọ́run, òní tí ń ṣe ọjọ́ àánú, Ọlọ́run tó ní àánú lọ́dọ̀ yóò kúkú pín àánú kàn wá, bògò tí ń jẹ́ ti Ọlọ́run. Akíwa ò lẹ́ẹ̀kan sí, ohun ayọ̀ báyìí yóò sì máa ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa ní. Ìtura Olúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ good morning níbi tí ẹ ti ń gbọ́ wa.
Àdúpẹ́, àwọn aráalé náà wọ́n ń dá wa lóhùn. Káwọnú ìròyìn ọ̀hún torí pé àkókò ní owó ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Ọ̀yọ́ Affairs àwọn náà kọ pẹ̀lú. Ìròyìn náà ló ń ṣàlàyé báyìí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ó bá àwọn tí inú ń bí tí wọ́n ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn, ó bá wọn sọ̀rọ̀, ó sì ń pẹ̀tù sí wọn lọ́kàn wípé ìjọba ò máa wòran, àti wípé láyọ̀ àti àlàáfíà ni àwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ tí wọ́n jí gbé, ni wọ́n padà sọ́dọ̀ àwọn òbí wọn. Gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé ṣe wí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé iṣẹ́ ń lọ ní rẹbutu pẹ̀lú àwọn ẹlẹ́ṣọ́ aláàbò lọ́tún lọ́sì, tó sì jẹ́ wípé dídùn ní ọsàn ó sò fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, nítorí wípé nǹkan yìí gan ní ọ̀rọ̀ tó di tọ́rọ́ fọ́nkálé tí gbogbo àwọn èèyàn sì ń gbà bí ẹni gbàgbá ọtí láti bí oṣù kan sẹ́yìn, gẹ́gẹ́ bí àwọn kan tí inú ń bí wọn lórí ọ̀rọ̀ náà tí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn láti ṣe ìwọ́de wípé inú wa ò dùn bí àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ ọdún 2 àti àwọn olùkọ́ wọn tí wọ́n tó 46, ìyẹn 46 ní àpapọ̀, tí àwọn ajínigbé tí wọ́n jí gbé wọnú igbó lọ. Láti ìgbà yìí ní oríṣiríṣi àwọn ènìyàn ìlú ni wọ́n ti ń sọ̀rọ̀. Very Dark Man òun ni ó léwájú àwọn ènìyàn kan tí wọ́n sì ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ẹlẹ́rọ̀wọ́rọ́wọ́ ní ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, láti jẹ́ kí àwọn ènìyàn ìlú, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n mọ̀ wípé ẹ̀ ń fi kinní yìí falẹ̀, ó ti ń pẹ́ jù. Ìdí rèé o tí wọ́n fi ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn náà, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó sì jáde sí wọn, tó ń bá wọn sọ̀rọ̀ bàbá sọmọ, ó ń bá wọn sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ wípé àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n sì ń ṣiṣẹ́ nípa ọ̀rọ̀ yìí, kí àwọn ènìyàn ìlú kí wọ́n ó fi ọkàn balẹ̀ o, àti wípé àwọn tí wọ́n ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn yìí kí wọ́n mọ̀ dájú wípé adìẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ń làágùn èyí ara rẹ̀ òun ni kò jẹ́ ká mọ̀ wípé kinní ọ̀hún làágùn. Ṣùgbọ́n nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Affairs tí wọ́n fi léde, ìwé ìròyìn náà jẹ́ kó di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sọ ibi tí ọ̀rọ̀ náà dé dúró nípa ètò ààbò àwọn ọmọ tí wọ́n jí gbé ọ̀hún, ṣùgbọ́n gómìnà sọ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò lágbára ju ìjọba àpapọ̀ lọ. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n pawọ́ papọ̀ láti jẹ́ kí iṣẹ́ yìí kó di ṣíṣe. Gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní rí ìrírí àwọn ọmọ Chibok tí wọ́n jí gbé ní ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n báyìí o, ẹ fọkàn balẹ̀, wọ́n padà wálé. Ìwé ìròyìn Ọ̀yọ́ Affairs ló kọ, ẹ lọ́mọ kẹyẹ̀ wò níbẹ̀.
Sórí lórí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tó wà lákàtà àwọn ajínigbé ọ̀hún náà ni mo fẹ́ sọ, níbi tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ń sọ wípé ìhàn yìí no be Chibok o, ṣẹ́rí ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí kì í ṣe tàwọn ọmọ Chibok, bẹ́ẹ̀ sì ni kò lè rí bẹ́ẹ̀ láéláé. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fọ̀rọ̀ ọ̀hún léde. Gómìnà Ṣèyí Mákindé ló ti fohùn léde wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ò kì í ṣe àwọn Chibok o, ó ní kò sì lè jẹ́ Chibok láéláé.
Tó sì ń fọwọ́sọ̀yà, tó ń jẹ́jẹ́, tó ń ṣèlérí wípé gbogbo àwọn ọmọ àti àwọn olùkọ́ eléyìí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní gbogbo wọn ni wọ́n dóòlà pátápátá báyìí, gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Martins Vincent Otse, tí gbogbo ènìyàn mọ̀ sí Very Dark Man, tó ti léwájú ìfẹ̀hónúhàn kan lánàá o lórí ìṣẹ̀lẹ̀ tó ní ṣe pẹ̀lú àìsí ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ àti ìjínigbé eléyìí tó ń di gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ẹ wò ó, ìwọ́de ọ̀hún eléyìí tí wọ́n máa ṣe lánàá, wọ́n ní òun ló fà á lórí àwọn ìjínigbé tó ti ń ṣẹlẹ̀ káàkiri ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn olùfẹ̀hónúhàn yìí ni wọ́n sọ̀rọ̀ wípé ẹ wò ó, kí ìjọba gba àwọn ọmọ yìí jáde láìsí ewu kankan o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi òun léde. Wọ́n ní nígbà tí gómìnà ń bá àwọn olùfẹ̀hónúhàn ọ̀hún sọ̀rọ̀ ní ibùgbé rẹ̀ tí ó wà ní Ìkọ́lọ́wà Private Residence, wọ́n ní nílùú Ìbàdàn ní àná ọjọ́ Ìṣẹ́gun, níbẹ̀ ní Mákindé ti sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀dùn ọkàn rẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá rí ohun tó fi bá wọn sọ̀rọ̀ gan, ohun náà, ohun tẹ́ mọ̀ wípé èèyàn ní ìrora kan ní ara òun ni ohun eléyìí tí gómìnà fi bá wọn sọ̀rọ̀. Wọ́n ní gómìnà ọ̀hún sì jọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ àwọn ọmọ wò ní dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ṣíbọ́ọ̀kì, wọn ò ní jìyà bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n padà wálé o. Ó ní ẹ jẹ́ ń sọ fún yín kó sì yé yín gbàǹgbà gbangba gbàǹgbà wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ń ṣe Ṣíbọ́ọ̀kì, kò sì lè rí bẹ́ẹ̀ láéláé. Ó ní ẹ wò ó, àwọn ọkùnrin àti pàdánù wọn, àwọn ọmọ ológun àti pàdánù, àwọn eléṣọ́ aláàbò àti pàdánù wọn. Ó ní láìpẹ́ yìí òun náà látún pàdánù ọ̀kan gbòógì lára àwọn ọmọọṣẹ́ ológun. Ó ní tí ẹ bá bi mí bí mo ṣe wà yìí wípé ṣé mo lè fara mi jì láti yọ̀ǹda àwọn ọmọ yìí kí wọ́n lè jáde, ó ní màá ṣe é, mo ti gbé ìgbé ayé rere. Ó ní mo tiẹ̀ ti ẹ wò ó, mo ti fẹ́ẹ̀ pé ọmọ 60 ọdún báyìí, kí ló tún kù? Ó ní àwọn ọmọ yìí wọn ò gbọ́dọ̀ wà ní àhámọ́ bí àwọn ọmọ Ṣíbọ́ọ̀kì, gẹ́gẹ́ bí gómìnà ọ̀hún ṣe ń sọ o. Gómìnà ní ẹ wò ó, gbogbo nǹkan tó wà ńbẹ̀ làwọn máa ti ń ṣe láti rí wípé wọ́n dóòlà àwọn ọmọ yìí láì jẹ́ pé wọ́n pàdánù àwọn nǹkan kan, tí wọ́n sì ní ẹ wò ó, iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ o láti dóòlà gbogbo àwọn ọmọ yìí. Ó ní a ti pàdánù olùkọ́, bẹ́ẹ̀ ni ẹ wò ó, àtúmọ̀ bóyá wọ́n tún pa sí o, ṣùgbọ́n kí wọ́n má bàa pa sí òun náà là á fi ń sáré báyìí, a fẹ́ kí wọ́n máa fi àwọn ènìyàn ṣètùtù. Ó ní ẹ wò ó, bó bá jẹ́ wípé irú èmi ganan làwọn ó lòyún, gómìnà ní sọ bẹ́ẹ̀ ní kọ́ o. Ó ní ẹ wò ó, òun ṣetán láti yọ̀ǹda òun sílẹ̀. Gómìnà ló wá ń jó di mímọ̀ wípé ẹ wò ó, ṣẹ́rí kò ń ṣe gbogbo agbára ló wà lọ́wọ́ òun. Ó ní bóun bá ṣe tán nísìnyí tóun ké sí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá láti jẹ́ káwọn ṣèpàdé, ó ní òun ò lè rán lọ síbẹ̀. Gómìnà ó ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá òun ní ó gba ìbuwọ́lù láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní bẹ́ẹ̀ náà sì ni àwọn ọmọ iléeṣẹ́ ológun náà, gẹ́gẹ́ bí Mákindé ṣe sọ. Ó ní ẹ wò ó, ẹ dákun torí Ọlọ́run, ẹ wò, ẹ ṣe sùúrù, ọ̀rọ̀ yóò ní dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ṣíbọ́ọ̀kì, wọ́n padà wálé láyọ̀ àti àlàáfíà. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ òbí bàbá tí máa ń bá àwọn ọmọ sọ̀rọ̀ ní gómìnà òun ṣe sọ̀rọ̀, tó sì sọ̀rọ̀ pẹ̀lú wípé inú òun náà mọ̀ dùn lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ òun kò ní dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Ṣíbọ́ọ̀kì. Bẹ́yìn bá fi ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn yìí ló ti jáde wá tó ń ṣàlàyé báyìí wípé kọ́lọ́run má jẹ́ kí ọmọ tá a bí kó ṣe kú pa wá o. Òwe àwọn àgbà ní wípé ọmọ inú ọká tí ọká bá bí òun ní ṣe kú pọká, èyí tí èrè bá bí òun náà ní ṣe kú pèrè. Bí ṣẹ́gi sóòrùn bá ṣẹ́gi nínú igbó, orí ara rẹ̀ ní fíìrù ní ọ̀rọ̀ yìí ló mà rí fún ìyá àgbàlagbà kan, ìyá ẹni ọdún 96 níye o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí ìyá ọ̀hún tí wọ́n sì gba ẹ̀mí lọ́rùn ìyá àgbàlagbà yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Trust bó ṣe ń jábọ̀ rẹ̀, ìwé ìròyìn Daily Trust ó jábọ̀ báyìí wípé nínú ìbànújẹ́ ńlá òun ni àwọn ènìyàn ní ìlú Daura ni wọ́n wà o nígbà tí ìṣẹ̀lẹ̀ làlúrí ọ̀hún tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Àbámẹ́ta, kó tó di wípé àwọn oníwèé ìròyìn Daily Trust wọ́n sọ ọ́ di ìròyìn tí wọ́n gbé jáde ní òru mọ́ àfẹ̀mọ́júmọ́ lónìí yìí. Ìyá àgbàlagbà yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Hajia Umar Hussein. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n sọ wípé àwọn ọmọ ọmọ rẹ̀ ni wọ́n ṣe ìkọlù sí ìyá ọ̀hún ní ilé tí ìyá ọ̀hún ń gbé. Wọ́n sọ wípé ọmọ odó ni wọ́n fi ṣe ìkọlù kó.
Kó tó di wípé wọ́n gba ẹ̀mí lọ́rùn rẹ̀, àwọn ará àti olùgbé ní agbègbè níbi tí ìyá yìí ń gbé, nígbà tí wọ́n gbọ́ sí ọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ìkọlù, ni wọ́n sáré tí wọ́n sì gbé ìyá náà lọ sí ilé ìwòsàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Daura Federal Medical Center ni wọ́n gbé ìyá òun lọ láti jẹ́ kí àwọn elétò ìlera tí wọ́n wà lẹ́nu iṣẹ́ kí wọ́n ó tètè mú ẹsẹ̀ gbé ọ̀rọ̀ náà láti ṣe ìtọ́jú tó péye àti èyí tó tọ́ fún ìdápadà ẹ̀mí ìyá ọ̀hún. Ṣùgbọ́n wọ́n gbìyànjú sọ́tún, gbìyànjú sósì, ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó, bẹ́ẹ̀ ni ẹlẹ́ran ó padà tú ẹran ọ̀rọ̀ lọ. Wọ́n sọ wípé níṣe ni ẹpọ́n ó ń jáde ní ara ìyá náà nígbà tí àwọn elétò ìlera tí wọ́n gbìyànjú títí tí wọn ò rí kinní ọ̀hún ṣe, kó tó di pé ìyá náà ó padà já wàhálẹ̀. Nígbà tí ọ̀kan lára àwọn ọmọ ìyá náà tó jẹ́ àgbàlagbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, wọ́n pe orúkọ ọmọ ìyá ọ̀hún ní Monta Hussein. Òun ni ó fi ìdí ikú ìyá náà múlẹ̀ wípé òtítọ́ ni ìṣẹ̀lẹ̀ náà, ó sì fi ọwọ́ ba àwọn lẹ́mìí àti wípé àwọn ọmọ irú nǹkan tó lè ṣẹlẹ̀ kó tó di wípé wọ́n ṣe ìkọlù sí ìyá àgbàlagbà, ìyá ẹni ọdún 96, tí ìṣẹ̀lẹ̀ náà tó sì mú ìyá náà lọ sí ọ̀run àjàǹte. Ó ní ìyá àwọn jẹ́ ìyá onísùúrù, kì í bá àyàn jà, bẹ́ẹ̀ ni ó gba àlàáfíà láàyè. Kí ló wá ṣẹlẹ̀ gan pẹ̀lú ọ̀rọ̀ òun ni ò tí ì yẹ́nìkẹ́ni o. Ìwé ìròyìn Daily Trust ni ó ti ìròyìn náà jáde, ẹ lọ mú kẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn náà ti ń jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa wó ilé mẹ́ta kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn lánàá. Wọ́n ní látàrí wípé ilé ọ̀hún ni àwọn oníṣẹ́ láabi yìí ń kó àwọn nǹkan ìdábẹ́ ló ń kó sí o, inú ilé ọ̀hún ni wọ́n ń kó sí. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe wó ilé mẹ́ta kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lánàá, wọ́n ní ilé ọ̀hún eléyìí tí wọ́n fence ẹ̀ tí ó wà nínú ọgbà Arúbíewé Road, Gbẹ̀ǹdù Community, off Olodo Garage nílùú Ìbàdàn ni wọ́n ní ibẹ̀ ni àwọn oníṣẹ́ ibi yìí ń kó àwọn ohun ìdágbé wọn sí, tí wọ́n sì ń kó àwọn ohun tí wọ́n fi ń ṣe ọṣẹ́ sí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ nígbà tí kọmíṣánná fún iṣẹ́ ṣíṣe àti lílọ bíbọ̀ ọkọ̀ eléyìí tí ó máa bá àwọn oníròyìn sọ̀rọ̀, Mr Monjid Mogbonjubola, níbẹ̀ ló ti sọ wípé ilé ọ̀hún gangan níbi tí wọ́n ń kó àwọn nǹkan ohun ìjà wọn tí ń ṣiṣẹ́ bí yìí sí, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀. Gẹ́gẹ́ bí Mogbonjubola ṣe sọ, wọ́n ní ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Olúgbénga, wọ́n ní ẹ wò ó, àwọn náà wọ́n mà ti mọ̀ sí kó tó rí pé gómìnà Ṣèyí Mákindé gbé ìgbésẹ̀ lórí ìgbésẹ̀ tó gbé. Wọ́n ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ láti má ṣe jẹ́ kí àwọn kọ̀lọ̀rọ̀ sí rọ́wọ́ mu ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ní kété tí wọ́n kàn fi wípé ibẹ̀ gan ni wọ́n ń káwọn nǹkan sí, tí wọ́n sì ti gbé ìgbésẹ̀ tó lọ ní ìlànà pẹ̀lú òfin. Wọ́n ní ìdí ẹ̀ rèé o tí wọ́n fi jáde láti wó ilé ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ náà ṣe sọ wípé wọn ò ní gbàgbàkúgbà o lórí ètò ààbò, wọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú ètò ààbò, wọn ò ní gbà. Wọ́n ní ṣe bí ẹ̀ràn sí bí ọ̀sẹ̀ kan sẹ́yìn níbi tí àwọn ajínigbé tí wọ́n jí àbúrò Adélábù sí níbẹ̀, wọ́n ní ṣe rántí wípé wọ́n wó ilé náà. Gẹ́gẹ́ bí gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ń jẹ́ ó di mímọ̀ wípé wọn ò ní fọwọ́ ẹ̀rẹ́ mú àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ náà. Wọ́n ní gbogbo ibi tí wọ́n bá kó tí wọ́n bá ṣiṣẹ́ ibi yìí, gbogbo àwọn eléyìí ni wọ́n máa bì wò ó. Wọ́n ní wọ́n lè mọ̀ wípé gómìnà ò ṣeré pẹ̀lú àwọn ní ìpínlẹ̀ náà, tí gómìnà náà sì ń jẹ́ di mímọ̀ wípé àwọn ò ní gba àwọn kàńdá àwọn ẹyin burúkú kan ní ìpínlẹ̀ o, àwọn ẹyin burúkú tó lè ba àwọn ẹyin gidi jẹ́, wọ́n ní gbogbo ẹ̀ fífọ́ ni o. Gẹ́gẹ́ bí gómìnà ṣe sọ, tí wọ́n sì ń rọ gbogbo àwọn olùgbé wípé ẹ wà ní ojúlọ́lá kan fi ń ṣọ́rí. Wọ́n tún wá rọ àwọn onílé, landlord àti gbogbo àwọn tó ní dúkìá, wọ́n ní ẹ wò ó fínífíní àwọn dúkìá àwọn onílé tí ẹ bá máa gbà sílẹ̀ o, kó tó di pé ẹ máa gbé ilé yín fún wọn. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe sọ, tí wọ́n sì ń jọ́ di mímọ̀ wípé wọ́n tún wó ilé kan o ní ìlú Ìbàdàn lánàá. Ilé yìí eléyìí tó jẹ́ pé nígbà tí wọ́n wò wọ́n ní ó já mọ́ ilé eléyìí tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n ń kó àwọn ohun ìjà wọn pamọ́ sí. Ìwé ìròyìn Punch ló pọ̀ ṣẹ̀ síta lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀, ẹ má yí kúrò lọ́dọ̀ wa o.
Ìdúpẹ́, ìdúpẹ́, ìdúpẹ́. Èyí ni ìdílé Mama Saujatu ní agboolé Arówósafẹ́, Ayétòrò Òkè ní ìjọba ìbílẹ̀ Kájọlà. Wọ́n kí gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti olólùfẹ́ ní Ayétòrò Òkè, Ìwéré Òkè, Ìlàjì Òkè, Ìwéré Ilé, Ìṣẹ́yìn, Ọ̀yọ́, Ìbàdàn àti gbogbo àwọn tí wọ́n lè dárúkọ tí wọ́n wá síbi fìdáù prayer màmá wọn, Alhaja Saujatu. Wọ́n kì í pé ẹ ṣé, adúpẹ́ o, gbogbo Àlàó gbẹ̀yìn arúgbó wa. Olùkíni Madam Sikirat Ìyá Elélùbọ́ ní Fàdèyí, Mushin, Lagos.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde fún gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn ará wa ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà àti ní Òkè Ògùn lápapọ̀ wípé ọjà bùdó Musa Gbẹ̀du àti ọjà Ayégúnwà Sinmi Bọ́dà ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà òní ni yóò di títì pa báyìí bẹ̀rẹ̀ láti òní ọjọ́ 17 oṣù yìí lọ. Gbogbo lọ́balọ́ba, agbófinró àti ọ̀tọ̀kùlú ló fọwọ́ sí i. Eléyìí wáyé nítorí bí ọ̀rọ̀ ètò ààbò bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ ní agbègbè Òkè Ògùn yìí àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. A sì fi àsìkò yìí tọrọ gáfárà lọ́wọ́ gbogbo àwa tí ọjà yìí jẹ lógún wípé kí ẹ fiyè dénú o. Lágbára Ọlọ́run, gbogbo rẹ̀ ni yóò sì dẹ̀rọ̀. À ń sọ fún yín wípé ọjà bùdó Musa Gbẹ̀du àti ọjà Ayégúnwà Sinmi Bọ́dà ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà ni ó ti di títìpa bẹ̀rẹ̀ láti òní lọ, òní ọjọ́ 17. Ẹ ṣeun o. Gbogbo lọ́balọ́ba, agbófinró àti ọ̀tọ̀ ìkùlú ìlú ló fọwọ́ sí ọ̀rọ̀ mú wípé wọn yóò ti àwọn ọjà eléyìí tí a ti dárúkọ ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà. Olùkéde náà ni Ọ̀nàrẹ́bù Oyèwùmí Muritàlá Abíọ́dún, alága ìjọba ìbílẹ̀ Ìwájọwà Ìwérelé ni ó ń kéde.
SIP Entrepreneurial Forum.
Show me that you want me.
Ètò kan ètò kan tí Ọlọ́run ti ọwọ́ Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun gbé kalẹ̀. Ètò tó ń kọ́ni bí a ti gbáyé nírọ̀rùn. Pàtàkì jùlọ lórí okòòwò tá a yàn láàyò. Bákan náà, ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin. Ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìlera àti ẹ̀ka tó lè mú ètò ayé rẹ rọrùn. Níbi tí akọ́ṣẹ́mọṣẹ́ yóò ti wà níkàlẹ̀ láti máa dá yín lẹ́kọ̀ọ́. Gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday ló máa ń wáyé ní dédé aago 11 òwúrọ̀ sí aago 12 ọ̀sán ní ìkànnì SIP 89.1 FM, ìkànnì tó ń ṣe ìgbélárugẹ okòòwò. Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun ló ní ìdàgbàsókè tiẹ̀ tèmi ó gbọ́dọ̀ ní ìran. Ẹ máa gbọ́.
Kiss me like you mean it.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. À ń kí yín wípé ẹ̀yin náà ẹ má tẹ̀tì láti gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa níbí. Bẹ́ẹ̀ ni à ń rọ̀ yín wípé ẹ bá wa dòwò pọ̀ kí ajé kó bùgbà yín jẹ. Nǹkan yòówù tí ẹ ń tà wọn, ẹ máa gbé bọ̀ wá sí ìkànnì wa níbí.
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra ice block, ẹ lè wá máa sanwó ice block yín sílẹ̀ báyìí láti rà á.
Bẹ́ẹ̀ni.
Ẹ atọ́rọ́ gáfárà lánàá wípé ó pẹ́ díẹ̀ kí àwọn tó sanwó sílẹ̀ kí wọ́n tó rí gbẹ́, má bínú. Ẹ mọ̀ pé àṣe bẹ́ẹ̀ rí àná yẹn, ó kàn wá bẹ́ẹ̀ ni.
Àṣà ò pẹ́ lóko bẹ́ẹ̀ rí, ọ̀nà ló jìn.
Ṣùgbọ́n tí ọ̀sẹ̀ tí ń bọ̀ kò ní rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ice block, ẹ wá máa sanwó yín sílẹ̀. ₦1,000 òun ni ice block ọ̀hún. Lágbára Ọlọ́run, gbogbo wa náà ní àtà ìṣàlà kòdìràtù láì.
Àmín. Tó káwọnú ìròyìn ọ̀hún, ká tó máa sún sápá wájú gẹ́gẹ́ bí a ṣe ń ṣe ní ìpele ìpele bí aṣọ ìyẹlẹ̀. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló tún fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin kan tó jẹ́ aboyún, tó jẹ́ wípé oyún tó ní ọ̀hún kì í ṣe oyún oṣù 2 tàbí oyún oṣù 3 o, oyún tó ti yọ dẹ̀ǹkù. Ṣùgbọ́n iṣẹ́ tó yàn láàyò ni wípé kó máa dáná fún àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé gbowó. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí, ó ti ń wò kánbókánbó nínú gálágálá rin bí òkété inú ayanran. Ìwé ìròyìn Punch ó jábọ̀ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọlọ̀rọ̀ sí àdúgbò kan tí iye wọn tó márùn-ún níye, Lára wọn ni a ti rí aláboyún kan tó wà nínú àwọn kọ̀lọ̀rọ̀sí àdúgbò yìí, tó jẹ́ wípé iṣẹ́ tó yàn láàyò ni pé kó máa dání oúnjẹ fún àwọn ajínigbé àti àwọn nǹkan míì. Òun ni iṣẹ́ tó yàn láàyò. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Àbújá tó fi léde, Ahmed Sanusi, òun ni ó fi ojú àwọn kọ̀lọ̀rọ̀sí àdúgbò yìí, ó fi ojú wọn hàn dé fún àwọn oníwèé ìròyìn ní ọjọ́ Ajé ní ìlú Àbújá. Nígbà tó ń sọ̀rọ̀, ó ṣàlàyé pé àwọn fi páńpẹ́ ọba mú wọn ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 11 oṣù kẹfà tí a wà yìí, ọdún 2026, nígbà tí wọ́n jẹ́ àwọn ògbóòkù ajínigbé àti àwọn tí ń da omi àlàáfíà ìlú rú ní agbègbè náà. Tóun tẹnu ẹ̀, ó ṣàlàyé pé obìnrin kan ń bẹ láàrin wọn. Obìnrin yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Awau Sefiu. Awau Sefiu, òun ni ó máa ń dání oúnjẹ fún àwọn ajínigbé, tó sì tún máa ń bá wọn ṣe oríṣiríṣi nǹkan míì. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí arábìnrin yìí, oyún rẹ̀ ti yọ dẹ̀ǹkù, tó sì jẹ́ wípé bíi pé yóò bímọ ní ọ̀la ni o, nígbà tí wọ́n fi páńpẹ́ ọba mú ọ̀hún. Ṣùgbọ́n kò pẹ́ tí wọ́n fi páńpẹ́ ọba mú ni wọ́n rí wípé ọmọ mú, wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn. Níbẹ̀ ló ti bí ọmọ. Nínú ìwé ìròyìn yìí, ó ń jẹ́ kó di mímọ̀ wípé ọmọ tó bí ó wà ní àlàáfíà. Ìyá tó jẹ́ ìyá tó ń dáná fún àwọn agbésùnmọ̀mí, àwọn ajínigbé, òun náà wà ní àlàáfíà o. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ti ṣe gbogbo nǹkan tó tó àti èyí tó yẹ bí wọ́n ṣe fi ọwọ́ òfin tọ̀ ọ́. A máa jẹ́ kí ẹ gbọ́ nínú ìwé ìròyìn èyí tí wọ́n bá tún kọ nípa rẹ̀. Ìwé ìròyìn Punch, òun ni ó Punch ìròyìn wọn jáde o. Aláboyún tún ń dáná fún àwọn ajínigbé, ó padà bímọ nígbà tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ ẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ ò níbẹ̀.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí síta, níbi tí ìròyìn ọ̀hún ti ní bí ogun bí ọ̀tẹ̀ àbí bí àlàáfíà, méjèèjì ló kó dání o. Níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé gẹ́gẹ́ bí ààrẹ, ẹ wò ó, ẹni tó bá fẹ́ àlàáfíà òun láàfún lálàáfíà o, ẹni tó bá sì ní wọ́wọ̀wọ́ lòun fẹ́, wọ́n ní wọ́ òun náà lágbélé lọ́wọ́. Peter Obi ló sọ̀rọ̀ ọ̀hún léde. The Nigerian Democratic Congress, NDC, ẹni tí í ṣe olùdíje sípò ààrẹ nínú àsíá ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi, ló ti ń jọ́ di mímọ̀ wípé wò ó, bóun bẹ́ẹ̀ di ààrẹ, ó ní ẹni tó bá fi àlàáfíà á fún lálàáfíà, ẹni tó bá sì lógun lòun fẹ́, wọ́n ní ogun á rọ̀jò ogun lé lórí o. Òbí ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ ní àná ọjọ́ Ìṣẹ́gun níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan léyìí tí ìkan lára àwọn oníròyìn àti àwọn gbajúgbajà kan ṣe fún ìyún Rufai Oseni, níbi tí ó ti ń sọ̀rọ̀ tó ti sọ pé bàbá, tẹ́ ẹ bá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọwọ́ wo lẹ́ẹ̀fì mú ètò ààbò àti pé bò lẹ́ẹ̀ṣẹ̀ ṣe o bí ètò ààbò ṣe rí yìí? Ó ní ẹ wò ó, èmi o màá bá gbogbo èèyàn sọ̀rọ̀, ó ní màá sì jẹ́ kí gbogbo orílẹ̀-èdè wà ní ìṣọ̀kan, ṣùgbọ́n o àmọ́ èrè, ẹnikẹ́ni tó bá ń fi àlàáfíà, á bá wọn sọ̀rọ̀, á sì bá wọn dúnà àlàáfíà, á bá wọn dúnàdúrà àlàáfíà. Ó ní ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní ogun wàhálà lòun fẹ́ o, ó ní ẹ wò ó, ogun yẹn ní gbóná fẹlifẹli, òun náà láàgbé fún wọn. Ó ní ìwọ tó o bá fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tuntun eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ yìí, ó ní ó ṣeé ṣe o, àjọ ṣe papọ̀ ní, ṣùgbọ́n tó o bá fẹ́, ó ní ohun yòówù eléyìí tí ojú rẹ̀ bá kàn, òun náà ni ó faramọ́. Ó ní níbikíbi níbi eléyìí tá a dé yìí, ipò tá a wà yìí, oríta tá a wà yìí, a gbọ́dọ̀ sòótọ́ fúnra wa bó ti wò ó mọ́ o. Ó ní a gbọ́dọ̀ yọ ẹnikẹ́ni sẹ́yìn. Ó ní gbogbo wa ni wọ́n gbọ́dọ̀ mọ̀ sí bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe lọ, ká fi ìfẹ́ àti ìtọ́jú tó péye hàn sí ẹnikẹ́ni. Bí Òbí bó ṣe sọ síta tó sì ń jọ di mímọ̀ wípé wò ó, ẹ ó bá jẹ́ pé wọ́ọ̀ náà wọ́n fẹ́, wọ́ọ̀ láàfún wọn, bó bá sì jẹ́ pé àlàáfíà ni wọ́n fẹ́, àlàáfíà òun náà láyànda fún wọn o, tóun bá dóríyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí wọ́n bi wípé báwo ni yóò ṣe mójútó ètò ààbò, ààrẹ ẹni tí ó jẹ́ olùdíje sípò ààrẹ ọ̀hún ní bó bá jẹ́ àlàáfíà ni wọ́n fẹ́, á fún wọn, bó bá sì jẹ́ pé wọ̀ náà ni wọ́ ọ̀hún ó gbóná fẹlifẹli làwọn ó mà fún un. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí tí ó ń ṣàlàyé báyìí wípé ẹ̀yin ìjọba wa, ẹ má ṣe wo ọ̀rọ̀ ètò ààbò níran o, ẹ tètè dá ọgbọ́n míì, torí pé bí ọgbọ́n bá tán nínú àgbà, àgbà ò tún mí gbọ́n ni. Gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì àti èèkàn gbùkù tó jẹ́ aládarí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn, Òun ni ó fi ọ̀rọ̀ náà léde. Aládarí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àbúradà ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Progressive Muslim PMC, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n ó tún ọgbọ́n míì gbọ́n o. Ọgbọ́n kì í tán láyé, káwá ọgbọ́n lọ sí òde ọ̀run, àti wípé bí ọgbọ́n tí ó bá rí bákan, a ó tún wá ọ̀nà míì láti wá náà ni, torí pé ẹrù kì í kọlẹ̀ kókòkè kó má níbìkan àgbè sí ibìkan tá a gbé sí. Òun ni ọgbọ́n tuntun láti jẹ́ kí ìjọba orílẹ̀-èdè yìí kí wọ́n ó fi ọwọ́ míì tó nítumọ̀ kí wọ́n ó fi mú ọ̀rọ̀ ètò ààbò. Gẹ́gẹ́ bí aládarí àwọn mùsùlùmí ọ̀hún ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n pe orúkọ wọn ní Abdulwasiu Akínyẹmí, òun ni ó ń bá àwọn ènìyàn ìlú sọ̀rọ̀ lánàá òde yìí níbi ètò kan tó ní ṣe pẹ̀lú ọdún ìjírá 1448 èyí tí ó kò lánàá. Nínú ọ̀rọ̀ aládarí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Ògùn ló ti jẹ́ kó di mímọ̀ wípé bí ayé bá ti ojú àgbà bàjẹ́, àìmọ̀wáwù wọn ni o. Ẹ̀yin ìjọba wa, ẹ má ṣe fi ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ ọwọ́ Ọyọ̀ bọ́kẹ́ kẹ́ ẹ fi mú ọ̀rọ̀ yìí, nítorí wípé ó ṣe kókó sì ṣe pàtàkì. Ètò ààbò òun gangan ni ó kan tara lé tara oko, nítorí pé tí ìlú bá wà ní ìfọ̀kànbalẹ̀ àti ní àlàáfíà, àwọn ènìyàn ìlú wọn ò lè jáde. Nígbà yìí gan ni òwe tí wọ́n máa ń payé pé bí ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí, kò sí ọmọ tálíkà tí ó lọ sí òde ọmọ o, ọmọ olówó gan kò ní lè bọ́ta ní abẹ́ òrùlé bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Fún ìdí èyí, ètò ààbò, ẹ bá wa mẹ́sẹ̀ gbé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lọ́mọ kẹyẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí ọmọ ọdún 16 kan tó ti fohùn léde tó ní èèyàn 30 ló máa ń bá òun lò pọ̀ lójúmọ́, tó sì jẹ́ wípé wọ́n ó rọ òun yóò bá kán ní pẹ̀lú oògùn ni o. Ó ní wọ́n sì tún na òun nígbà tóun bá kọ̀ láti bá wọn ní nǹkan. Obìnrin kan rèé tí orúkọ rẹ̀ ń jẹ́ Chidinma, tí wọ́n ní ọmọ ọdún 16, 16 years old girl, eléyìí tí wọ́n ní ó jẹ́ ọmọ tí wọ́n mú wá láti ìpínlẹ̀ Imo lọ sí ìpínlẹ̀ Èkó. Wọ́n ní tí wọ́n sì ń fi tipátipá kí ọmọ òun bọnú iṣẹ́ aṣẹ́wó láti bí oṣù 4 sẹ́yìn. Ọmọ òun ní lójúmọ́ òun á máa bá ó kéré tán ọkùnrin 30 ní nǹkan pọ̀. Ó ní wọn á tún na òun, bẹ́ẹ̀ sì ni wọn ò ní fún òun lówó. Ọmọdé náà eléyìí tó ń sọ̀rọ̀ wípé iṣẹ́ bí èèyàn, iṣẹ́ àwọn ní ìpápánu, àwọn baking, àwọn tí wọ́n máa ń ṣe kéèkì, òun lòun máa ń kọ́ nígbà tóun wà ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní obìnrin kan léyìí tóun má gbàgbọ́ gan-an, òun ló mú òun wá sí ìpínlẹ̀ Èkó, tó sì sọ wípé iṣẹ́ wà fún òun. Ó ní gẹ́gẹ́ bí ọmọ òun bó ṣe ń sọ, ọmọ òun tí wọ́n ní ní Delta gangan ni wọ́n ti bí, ṣùgbọ́n ìpínlẹ̀ Imo òun ló ti ń kọ́ṣẹ́. Ó ní òun ò mọ irú iṣẹ́ tóun bọ̀ wá ṣe, ṣùgbọ́n ohun tí obìnrin náà sọ fóun ni wípé iṣẹ́ ọ́fíìsì ni iṣẹ́ tí òun bọ̀ wá ṣe. Ó ní nígbà tí àwọn dé sílùú Èkó nínú ọjà Balógun ní Lagos Island, ó ní níbẹ̀ ni màdámù yìí máa fi òun sí, tó sì ní kóun bọ́ gbogbo ohun tóun wọ̀, kó kun àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ nìkan. Ó níbẹ̀ lòun ti rí àwọn ọmọ wéléǹjẹ kan náà pẹ̀lú òun níbẹ̀ táwọn náà dúró. Ó ní á wá sọ fóun pé tí àwọn bá ti rí àwọn ọkùnrin, kí wọ́n wọ́ wọn wọlé. Ó ní ẹ wò ó, lójúmọ́ àwọn lè bá àwọn ọkùnrin tó tó 30 ṣe, ó kéré jù 30 ni. Ó ní nígbà míì àwọn 60 lójúmọ́ ni àwọn táwọn máa ń bá ní nǹkan pọ̀ o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní owó tí wọ́n máa ń san fún àwọn ní 5,000 tàbí 10,000 per session ni wọ́n máa ń ṣe fún yùnkíyùnkín eléyìí tí wọ́n bá ṣe pẹ̀lú ọkùnrin kan. Ó ní ṣùgbọ́n màdámù mi, 1,000 àbí 1,500 ni màdámù ó gbélé mi lọ́wọ́ wípé kí n fi róúnjẹ. Ó ní ẹ wò ó, ní ọ̀pọ̀ ìgbà tí n bá ti sọ wípé mo fẹ́ lọ rà dáàbòbò, ó ní ìyá yìí yóò kọ̀. Tí n bá sì ní mi ò fẹ́, ó ní yóò nà òun, á mú irin àfi nà òun débi pé òun á máa yọ ẹ̀jẹ̀. Ó ní ìgbà míì á máa gbá òun nínú, tó sì mọ̀ wípé òun ti ṣiṣẹ́ abẹ rí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ á gbá òun lójú fún bí ọ̀sẹ̀ kan tóun ò ní lè rí na. Ó wá ń fi ọwọ́ kan ojú òsì yẹn nígbà tó ń ṣàlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá. Ó ní ẹ wò ó, bóun ṣe mú orí bọ́ ní alẹ́ ọjọ́ kan rèé o. Chidinma ló ní Ẹni tí í ṣe màdámù àwọn òun ni ó sọ wípé òun ó lu òun tó sì ń fi ọ̀bẹ dẹ́rùbọ̀ òun wípé bóun bá kọ̀ láti bá àwọn ọkùnrin tó tó 30 tí àwọn máa ń ṣe tẹ́lẹ̀ lójúmọ́. Ó ní ṣùgbọ́n gbogbo ojú ara ló máa ti ń kan òun, lòun bá sọ wípé òun ò ní ṣe o lọ́jọ́ yìí. Ó ní ló bá ń fi ọ̀bẹ dúnkokò, ṣùgbọ́n nígbà tí ìkan lára àwọn táwọn jọ wà nínú ilé ọ̀hún tó níbàrà rẹ̀ tó dé, ó ní lòun bá wá ọgbọ́n tóun sì fẹsẹ̀ fẹ́ ẹ̀. Ó ní òun mórílé ọ̀nà Costain láti bẹ̀, òun wọ ọkọ̀ kan, òun rí ẹnìkan léyìí tó mọ̀ òun lọ sí Sùúrùlérè. Nígbà tóun dé Sùúrùlérè, òun lọ bá ìyá kan léyìí tó ń ta gúgúrú. Ó ní ìyá ọ̀hún ló bá mú òun lọ sí Bọ̀dé Thomas Division lọ́dọ̀ DPO. Nígbà táwọn débẹ̀, DPO ní ó dàbí ọmọ ọdún 16, ìṣe ló dàbí ọmọ ọdún 21 torí pójú òun ti gbó. Ó ní ẹ wò ó, ṣẹ́rí wọ́n gba àwọn táwọn jọ wà níbẹ̀, fóònù wọn wọ́n ti gbà á mọ̀ lé pelé, kò sí ẹnikẹ́ni tóun lè pè. Ọmọ yìí ni wọ́n ti sú mi, mo fẹ́ padà síbi iṣẹ́ catering mi, ẹ dákun ẹ gbà mí. Bọ́mọ òun ṣe ń sọ yìí, wọ́n ní obìnrin ọ̀hún Princess Andrew, ẹni ọdún 28, ló bá ní rárá o, òun ò ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ o. Ló bá kọ ọ̀rọ̀ mú tí Chidinma tó fi kàn wọ́n ní ẹ wò, ọ̀rọ̀ òun ti di yánpọnyánrin báyìí o, tó sì jẹ́ pé kí Ọlọ́run ọba kó kúkú ṣàánú wa ni. Ìròyìn pọ̀ ń bẹ̀ nílẹ̀ kàátà o, bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, kẹ́ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ tòní, kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Kọlọ́n gbà wá.
Àmín o.
Gbogbo iléeṣẹ́ ni wọ́n ti bàjẹ́ tán. Káì Olúwa, Ọlọ́run mọ̀jà bọ́wọ́ lọ́wọ́.
60, 30 Lójúmọ́.
Ah ah.
Ó ti pọ̀ jù.
Ah ah, tó bá wá padà lọ́kọ, hey, Olúwa o, Ọlọ́run gbà wá. Tó a ti débi tẹ́ẹ̀tì bá wa dá sí báyìí. Blessing ń fojú wo òye, ń fojú wo lọ pé ah, káì. 070477064 ní ojú òpó, 070477064 ní ẹ fi bá wa dá sí, tàbí 07010150602, 07010150602 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí, 070477064. Hello. Ẹ yí rédíò yín sílẹ̀ o. À ń gbọ́ yín, ẹ káàárọ̀ o. Àdúpẹ́. Àdúpẹ́ sà.
Ìlú Làlátọ̀ ni mo ti ń pè yín.
À ń gbọ́ yín sà.
Àìní mi dùn láàárọ̀ yìí torí pé Adéyẹmí Olúrẹ̀mí lórúkọ mi.
À ń gbọ́ yín sà.
A ti ń wá ọ̀nà láti máa ó máa ń dùn wá gbogbo ìgbà tá a bá ń pè.
Alákòókò púpọ̀, ẹ tẹ ẹ sọ̀rọ̀. Alákòókò púpọ̀, àníṣe tá a fẹ́ jẹ́.
Ṣé olórí ọ̀rọ̀ ọgbọ́n tí wọ́n mú yẹn? Arábìnrin irú ẹ̀ wà káàkiri. Afẹ́káwọn ọlọ́pàá ṣe wà dáadáa. Ọ̀dẹ̀ fìyà tó tọ́ wọ́n fi jẹ arábìnrin náà. Ẹ ṣeun nígbàjẹ́.
Ẹ ṣé o. 070477064 ní ojú òpó, 070477064 tàbí 07010150602. Hello.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú àìsàn, kú iṣẹ́ o.
Àdúpẹ́ ọmọkùnrin.
Báwo ní fi nǹkan ṣàgọ́ ara yín o?
Àmín o.
Ọmọkùnrin ọmọ ti pọ́ ní láti ṣe dé.
Ẹ káàárọ̀
Ah, ó ṣe mí láàánú ọmọ ọdún 16 yìí o. Tí wọ́n ṣe máa lọ fún àwọn ọmọ aládé òbí wọn, tí wọ́n máa lọ fi wọ́n ṣòwò nẹ̀bì. Èyí ga o, obìnrin yìí dájú. Nígbà tọ́lọ́run ti kó yọ yìí tí wọ́n ṣèdájọ́ àtèyí tó bá yà, àwọn ọmọ wo ní bọ́ há.
Àmín.
Gbogbo akitiyan gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ó kún ọ lọ́wọ́. Gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọn ò ní farapa. Gbogbo ọgbọ́n àtinúdá tí wọ́n nílò, Ọlọ́run ọkọ̀ wọn mọ́ sí. Gbà sílẹ̀ àwọn ọmọ yóò sì yá kẹ́kẹ́. Ọlọ́run ó gbàdúrà wa o. Àní tààtì o, àní bọ́sọ́wọ́ ajínigbé. Ọmọkùnrin ọmọ kókó ní.
Ṣúgà já. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀rọ iléeṣẹ́ sípò ní jóná.
Àmín Ọlọ́run.
Èmi ní orúkọ mi ní Adékúnlé Solomon látòkè.
À ń gbọ́ yín sà.
Tó Ọlọ́run ọba lánàá ṣe àrùn wa. Nígbà tí ọkùnrin 30 wà ń bá ọmọ kẹsùn, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ọ̀jọ̀ wa bẹ̀rù Ọlọ́run tó wọ́n fẹ́ Bayọ̀ ọmọ ọlọ́mọ jẹ́ ni. Kọ́ ní tí gbogbo bó ti bí àwọn náà bí ọmọ yẹn wọ̀nyí pé Ọlọ́run là wà o.
Àmín o. Ẹ ṣé o. Ó dàbọ̀.
070477064 ní ojú òpó tàbí 07010150602. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Láti Ìmẹ̀kọ ni.
Láti ìlú wo sà?
Ìmẹ̀kọ.
Láti Ìmẹ̀kọ Àfọ̀. Orúkọ yín?
Ṣẹ̀bà.
Kí lẹ pè é?
Alhaji Ṣẹ̀bà.
À ń gbọ́ yín sà.
Ẹ lórí ìyá ọmọ tó gbé, ìyá tó gbé ọmọ ẹ tó gbé ọmọ tó lọ fi iṣẹ́ òwò lọ̀gbẹ́. Ṣé wọ́n ti rí ìyá yẹn mú? Ìyá yẹn. Ṣé wọ́n rí mú?
Wọ́n ń bí ẹ́.
A ti kà á níròyìn.
Ọ̀rọ̀. Ṣé wọ́n rí ìyá yẹn mú?
À ń gbọ́ yín, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ nípa rẹ̀.
Ìyá yẹn ti gbogbo ọkọ mú ọkọ lọ ṣe wọn ní o.
Ó dáa. Ọwọ́ ọ Ah ah mm-mm.
Olórí burúkú ìyá yẹn.
Kí o dìgbà tẹ́ ẹ bá ṣe pé kó tó di pé àwọn ìjọba mọ àwọn nǹkan tó tọ́. Àwọn ìjọba ti mọ nǹkan tó bá ti bọ́ sí inú ìwé ìròyìn, ẹ ti mọ̀ yí pé ó ti lọ́wọ́ ìjọba nínú. Ìgbà tó sì ti lọ́wọ́ ìjọba nú, àṣírí ti tú, òun ni ó fi bọ́ sí inú ìwé ìròyìn. Ṣe ti gbọ́? A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, kábọ́mílà díẹ̀ ní kékeré, ká wá bọ̀ sí abala tó kàn. À ń kí yín o wípé ẹ kú ìtẹ́tígbọ́ wa. Ìkànnì ṣíìpù lẹ́ ń gbọ́ lọ́wọ́ o. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ já sí báyìí ná, à ń padà bọ̀ wá. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ká máa kíra wa lẹ́ẹ̀kan ṣe láàárọ̀ yìí wípé ẹ tún kó ìtẹ́tígbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé. Abala tá a dé yìí, iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti sọ púpọ̀ lọ́rọ̀ nípa ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn, torí pé níbi tí ayé dé, òun ni wọ́n ń pè ní ayé dé. Ìyẹn ni wípé ká bá ayé yí síbi tí ayé yí sí. Ẹni tí ò bá ayé yí síbi tí ayé yí sí, ó ṣeé ṣe kí olúwa rẹ̀ kó bá ìgbà lọ. Àní bá ìgbà lọ láṣẹ Èdùmàrè. Alájà Àbọ̀lọ́rẹ̀ wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí láti sọ bótò bàbá ọ̀rọ̀ nípa ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn. Aláàjì, ẹ sálámọ̀ sí àwọn aráalé.
Ẹ máa káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, àkú déédéé wòye, àkú ọ̀rìnrìn kò ní mọ̀nà ẹ̀mí wa. Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí olú iléeṣẹ́ wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Òkè Ò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ilé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wà nílùú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ ní church Akíkaka. Bákan náà a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe mí, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Àkọ́kọ́ ńbẹ̀, a kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìròyìn tẹ́ ẹ kà pẹ̀lú akitiyan tí wọ́n ń ṣe. Ọlọ́run kò ṣaláàbò wa o. Gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀ yìí, àtèmi àtẹ̀yìn, ẹ dákun, ẹ má jẹ́ á dákẹ́ àdúrà. Kò kàn mí, kò kàn mí, ó ti wọlé kàn wá o. Ẹ má jẹ́ á dákẹ́ àdúrà. Atọ́kùn, ó ń lé ń ṣàdúà, olè náà ń ṣàdúà, bẹ́ẹ̀ ni ibú ṣe ń ṣàdúà, bẹ́ẹ̀ lẹni eré ń ṣàdúà. Tádùá ẹni ibú bá bo tẹni eré, wàhálà dé. Ẹ̀yin ẹ máa wò, ẹ máa wọlé Ọlọ́run, olè ó sì máa lọ tú fàánù bẹ̀ lójú Ọlọ́run náà ni ó.
Àbí?
Ẹ̀hẹ̀n. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin ẹ̀mí tí ẹ̀ ń gbọ́ mi, ẹ máa wo àwọn tí wọ́n jíwó tá a bá ń wò ní èní ló di jọ́ 32, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ̀n. Ààrẹ ti ń sàládàánú wọn náà tó jẹ́ pé aṣọ kan náà tó wọ̀ náà bẹ́ẹ̀ náà ni. Ẹ wá wò tí èèyàn ò bá wẹ̀ láàrin ọjọ́ kan náà, ẹ wo sísẹ̀mù ara bí ṣe ń dàrú. Ambọ̀sibọ̀sì ó ti wá lé ní 30 ọjọ́ àti ọjọ́ 2. Ọlọ́run bá wa tú wọn lẹ̀. Wọlá dáadáa tí kọ̀ọ̀kan nu wọn ṣe tí ó mọ̀ pé dáadáa lòun ṣe tí Ọlọ́run dẹ̀ yọ́nú sí, wọlá yẹn náà fi tú wọn lẹ̀. Wọlá ọmọ kékeré tí ń bẹnu wọn tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tí ò mọ́wọ́, tí ò mẹsẹ̀, tí kìíní ò yé, tí kàn ń wò bíi Bíi mírèkù àbí bíi nǹkan kan ni.
Bí idán. Pé ńbo làwọn wà yìí?
Níbo làwọn wà yìí? Ọlọ́run tú wọn lẹ̀ o. Ọlọ́run tú wọn lẹ̀ o.
Àmín o.
Àwa tí wọn ò gbé náà, Ọlọ́run má jẹ́ wọn gbé wa láéláé o.
Àmín o.
Ẹ dákun, ẹ jẹ́ á máa kíyèsára. Àwọn àgbàlagbà ọ̀n tó bá ti rìn síwájú, Wẹ̀yìn wò.
Wẹ̀yìn wò.
Tó bá ti rìn díẹ̀, tó bá ti rìn síwájú, wẹ̀yìn wò. Ọlọ́run ọbọ̀ ní jẹ́ kí wọ́n tún wá gbé o.
Ẹ ṣeun, ẹ kú àtótónu. Ẹ já ṣe báyìí ná. Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, ohun wọn náà lẹ ti gbọ́n. À ń padà bọ̀ wá, ẹ kú kalẹ̀.
Ó tún ti dé òkìlódé, oògùn yìí ni oògùn wo ni? Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, lógún omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, gbàmóge, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ẹ máa ra mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kó mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ara ríro kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ẹ̀yìn dídùn kẹjẹgbẹ́, Rámọ́ ni kò béèrè fún. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Tàbí èyí tó dẹnu kọlẹ̀, jogun omi ni kò béèrè. Ọ̀pá tí yóò kẹlẹ̀ dáadáa, tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe. Inú kíkan, inú dídùn, Gbàmóge ni ó béèrè fún. Àtọ̀ sí ọjọ́ tó ti pẹ́, Gbàmóge ni ó béèrè fún. Ìkẹ́ oṣù ségesège, Gbàmóge ni ó béèrè fún. Ara kíkan, ara dídùn, Sweet Peter ní kò béèrè. Orí fífọ́ kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Ọ̀sà tí kẹjẹgbẹ́, Sweet Peter ní kò béèrè. Àlè ṣègbọ̀nsẹ̀ bó ti tó kó mọ́lẹ̀ ní kò béèrè fún. Rálá fẹsọ̀ ló ṣe é, ewé àtẹ̀kọ́ wọ́n fi pò ókè ókè ókè. 09027249106, 09063822370. Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, tilẹ̀kùn lẹ́yìn ni o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, jogun omi, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, mara mọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, kò mọ́lẹ̀, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Sweet Peter, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, rálá fẹsọ̀ ló ṣe é, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ewé àtegbò, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Okay now, ó ti yá, 09027249106, 09063822370. Ẹ tilẹ̀kùn lẹ́yìn ló lè ṣe, jogun omi ni kò béèrè, sí títà ló lè ṣe, Rámọ́ ni kò béèrè fún. Ralac Fashion ló ṣe é, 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 Ralac Fashion ló ṣe é.
Bó ṣe jẹ́ náà lẹ́gbọ́n, ọ̀rọ̀ ọ̀hún kò nírọ́ nínú, torí pé kókó tẹ́ ẹ rí òun òun ni eegun yán kòkò léegun àgbàdo. Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ní ìyá ọmọ ènìyàn, ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ní ìyá òtítọ́. Alájà Àbọ̀lọ́rẹ́, àwọn ni wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí tí wọ́n ń sọ ọ̀kan ọ̀jọ̀kan àwọn nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn àti bí àwọn nǹkan ọ̀hún bó ṣe ń ṣiṣẹ́ sí. Aláàjì, tá a bá ti rí yín ní orí àjímọ́ná báyìí, ó ní iṣẹ́ pàtàkì àti nǹkan pàtàkì tẹ́ fẹ́ kí àwọn ará ilé ó mọ̀. Kí ni ó gbé yín wáde láàárọ̀ yìí?
Ẹ ṣe àtọkùn. Iwájú iwájú ni ọ̀pá Ship FM á máa lọ.
Àmín.
Kò sí nǹkan kan tẹ́ mọ́ iléeṣẹ́ Ralax, ìgbáyé gbádùn àwọn èèyàn ló jẹ́ kókó. Ẹ rí i pé gbogbo ìgbà ni máa ń sọ pé owó rànfẹ́, oògùn rẹ̀fẹ́, Ọlọ́run ní pé káyé gba tìyìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ wa, Ọlọ́run ò ní balẹ̀ tẹ̀yin náà jẹ́ o. Ẹlòmíì ò mọ ẹ tó sùn wá kò mọ̀ wá rí. Á dẹ̀ máa direct àwọn èèyàn pé ẹ lọ síbi báyìí, ẹ lọ síbi báyìí. Bàbá kan wá sọ́dọ̀ mi fẹ́ẹ̀ tó bí oṣù kan sìn, ó ní èèyàn bíi mẹ́rin lòun ti direct, òun gùn ò tí ì wá rí. Ó ní gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló lè give testimony, ló wá ṣokùnfà ohun tóun náà fi wá. Tó àdúpẹ́ lọ́wọ́ yín o. Kò sí nǹkan kan tẹ́ mọ́ iléeṣẹ́ wa sí, àwo kì í wusẹ́, a kì í womi, bẹ́ẹ̀ ni lọ mẹ́rin wa lọ mẹ́pọ̀ wa.
Àìtẹ̀yàn rìn.
Àìtẹ̀yàn rìn lórí ìwòsàn ara, lórí ìpèníjà tí ń bá yẹn jà pẹ̀lú mọ́ọ̀jìnlẹ̀ ni a fi ṣe àyẹ̀wò pẹ̀lú ẹ́ńjìnì tìgbàlódé láti mọ bí àgọ́ ara wẹ àgọ́ ara èèyàn sì wà fún. Lẹ́yìn iléeṣẹ́ Ralax wá gbé ẹ̀rọ ńláńlá jáde láti lè máa ṣe àyẹ̀wò nípa ìpèníjà. Ẹlòmíín bẹ tó yẹ pé kò sí nǹkan kan tó ní, tẹ́ bá rí ojú ẹ̀ gún régérégé, gbogbo ẹ̀ dúró bó ṣe yẹ kó dúró, ẹni kó dìde kó wá rìn. Atọ́kùn, tẹ́lòmíì ò bá fi gbé ẹsẹ̀ bàtà láti inú kuluwa yìí dé ìtànsìn, ẹsẹ̀ rẹ̀ á máa dàrú ni. Bàtà lè jábọ́ lẹ́sẹ̀ ẹlòmíì tí ò ní mọ̀. Kò dẹ̀ sí nǹkan kan tí ń bí wàhálà yìí because iṣan ló gbára dúró, iṣan ni wáyà ara.
Tí iṣan bá ti láàyẹn, wàhálà dé. Ó wá so wọ́pọ̀ láàrin àwùjọ wa tó yẹ pé ẹlòmíràn máa ní àwọ́ká ni, ẹlòmíràn máa ní làkó ìgbé ni, ẹlòmíràn máa ní kíni. Still náà, tẹlòmíì bá lọ ṣàyẹ̀wò nínú àgọ́ ara rẹ̀, òun làwọn ò rí nǹkan kan tí ń ṣe alára, ó sàmúbára òun ṣe wà.
Bẹ́ẹ̀ ni.
Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin yẹn mi tí ẹ̀ ń gbọ́ mi, ẹ dìde wúyà, ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa àbọ̀dọ̀ àwọn alágbàtà wa. Machine yẹn ti wà available nínú àgọ́ ara. Yálà ẹ lè rí ẹ̀yà ara kan lò bẹ́ẹ̀ ṣe fẹ́, àbẹ́lòmí ò lè gbé ọwọ́ láti bí kó gbé lòkè báyìí, ìnira ni, kò dẹ̀ ṣubú, kò kọlù yẹn, èèyàn ò kọlù. Àbẹ́lòmí wá rí tó yẹ pé ẹ̀gbẹ́ kan ó kú délẹ̀, àpẹẹrẹ stroke nìyẹn. Gbogbo ẹni tí bá ti ń rí alamí nínú àgọ́ ara yìí, ẹ dákun, ẹ jẹ́ á tètè mójútó àgọ́ ara wa. Ọ̀gá oore tí yẹn fi wá oore òun làlàáfíà. Gbogbo oore yòókù tó wà lábẹ́ rẹ̀, gbogbo oore yòókù abẹ́ rẹ̀ ló wà. Ọ̀gá oore òun làlàáfíà. Àtẹ̀mí àtẹ̀yìn, àlàáfíà ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run ò ní sọ ọ́ di fíafíà.
Àmín.
Àbíwọ obìnrin tó ti ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́ tó ń wojú Ọlọ́run, ìyẹn náà sọ pọ̀ nínú àwùjọ wa gẹ́gẹ́ bí mentality àwọn Áfíríkà, tí kinní kan bá ti ṣe, á ti máa wò pé a kìí ṣe lásán, ọwọ́ èèyàn ni. Atọ́kùn, bí yẹn bá ra ọ̀kadà láti January last year sí bí ọ̀kadà yẹn ṣe rí sìn ní ó rí dàsìkò yìí.
Rárá o.
Gbogbo ara ẹ̀yà ara náà ń gbó ni, ẹ̀dẹ́ ò kì í mọ̀ kó ń gbó lójú ara òun ni, pàápàá jùlọ àwọn ìyá wa tí wọ́n bá tún pé pancake sójú báyìí.
Wọ́n fi gbogbo ẹ̀ kunjú. Ọmọge.
Ìbáyàwó bàbá olóyè bí o.
Àwa wà ń tà.
Àwọn
Àwa wà ń tà.
Àwọn ìyá wa. So fún díẹ̀ yìí, gbogbo ara náà kò dàbí tàtijọ́, pàápàá jùlọ kẹ́míkà tá à ń jẹ. Ẹ dákun, gbogbo èèyàn mi tí ẹ ti ṣèyàwó ọlọ́jọ́ títí pẹ́ tẹ́ ń wojú Ọlọ́run, kò sí àìsàn kan àbárùn kan tí ò lóògùn. Ìbínú Ọlọ́run ni ò lóògùn. Ọlọ́run má bínú sí wa o.
Àmín o.
Má jà abẹ́ni tọ́lọ́run bínú sí pàdé. Àbí yálà etí ẹ̀ tí ẹ̀ wá ń hó ní gbogbo ìgbà, àìróorun sùn, àbí kí ẹ̀ tí ẹ̀ máa rìn lọ kó máa dàbí ẹni pé wọ́n ń tì í látẹ̀yìn, àbí kí gbogbo orí èèyàn máa gbáyé tó yẹ pé gbogbo ohun tí ń jáyẹ̀wò lẹ́lòmíì ti ṣe, wọn ní àwọn ò rí nǹkan kan, alára ó sì mọ̀ pé òun ò gbádùn. Àbí ńgbà míì ẹ̀yọ́ wá ni wọ́n ń ṣe ń gbogbo ìgbà, ẹ̀yọ́ àṣejù yóò kó bójú, á dẹ̀ pa nǹkan ọmọkùnrin. Ẹ̀yọ́ yẹn máa mú ẹlòmíì débi tó yẹ pé nígbà tó bá débi tí ó lọ ṣẹ̀yọ́, ohun tí ó jáde lójú ara rẹ̀ ní ju bíntín lọ, ẹ̀yọ́ yẹn ó dẹ̀ ti mú kọjá ohun tó jáde, tó dẹ̀ jẹ́ kí gbogbo ohun tí ń jáyẹ̀wò pátá lẹ́lòmíì ti ṣe tán ní òní tẹ̀ ṣúgà, òní prostate. Ẹ̀jẹ̀ àsùnmọ́ wa pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run, gbogbo èyí tí wọ́n náà ń wò tó jẹ́ pè níjà nínú àgọ́ ara, pẹ̀lú ògo Ọlọ́run, tó bá ti délé iṣẹ́ wa, ẹ̀yin náà fi ti ń gbọ́ pọ̀lọpọ̀ tí wọ́n ń pè wá, tí wọ́n ń give testimony ayọ̀ pé ah, àdúpẹ́ o. Èmi ṣe máa ń sọ fún gbogbo ẹ̀yin yẹn tẹ́ wá sílé iṣẹ́ wa tẹ́ gbógun, Ọlọ́run ni ẹ sá máa dúpẹ́ fún. Ẹ má fi jàgínní yòdò oore tẹ́ rí nílé iṣẹ́ Rálàkì kẹ́ ẹ tún fi dí oore ẹlòmíì lọ́wọ́, nítorí ohun tọ́lọ́run ò fẹ́ jù ní kẹ́dà máa ṣe kíbúrì yáwù, kó máa ṣe mótómótó. Ọlọ́run ò fẹ́, Ọlọ́run ló bá mótómótó. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti wá lóògùn, ẹ fàdúrà kún. Kò sí nítorí oògùn sábàbí ni, ìwòsàn Ọlọ́run ló ní. Ọlọ́run lọ́ba tí ń wò wọ́n, tí ń wò yẹn sẹ̀. Ẹ ti rí i pé níbi tí ẹ ti mọ̀ pé wòsàn Ọlọ́run ló ní ni pé oògùn títáyé lò tí bùkátà rẹ̀ bíyá, Kọ́hìndé lè lò, bùkátà rẹ̀ lè bíyá, Ìdòwú lò tí ó rí i pé òun ò rí iṣẹ́ kankan, Táyé ó dè máa sọ fún àti Kọ́hìndé náà làwọn lò tó gbogbo ẹ. Ẹ ti mọ̀ pé Ọlọ́run lọ́ba oníwòsàn, sábàbí lóògùn. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń gbọ́ wa, tẹ́ ẹ fẹ́ lo máṣíìnì tó ń to ẹ, tẹ́ ẹ fẹ́ ṣe alágbàtà wa pẹ̀lú gbogbo ohun tó ń jáde ní iléeṣẹ́ wa, a ní gẹ́tọ̀ gbàmúge tó ń ṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kan, inú tó ń run ni, nǹkan oṣù obìnrin tí ò wá àbóyún àbóń dúdú, obìnrin míì ti ń ṣe tó yẹ pé ń gbòó wà ń sisi jọ́ 5 ló fi ń ṣe, ń gbòó di pé ó dilé ọkọ, jọ́ 5 dijọ́ 4, jọ́ 4 dijọ́ 3, jọ́ 3 dijọ́ 2, jọ́ 2 di ọjọ́ 1. Á dẹ̀ máa gbé gbogbo ọjọ́ kan ọ̀hún tẹ́lómi bá rí láàrin oṣù 3, ó lè má rí mọ́. Gbogbo symptoms, gbogbo àpẹẹrẹ tí ó máa mú wá yóò dẹ̀ máa rí. Inú a máa run ẹlòmíì, nǹkan fún a máa jáde lára ẹlòmíì, ẹlòmíì a máa ṣe súnà lọ́wọ́ tí a máa jẹ́nira tó jẹ́ pé nǹkan pupa lè jáde ńbẹ̀ làwọn bàbá tàná ń pè ní àkàrùn. Oríṣiríṣi àwọn ìpèníjà níṣò máa ń wáyé níbi infertility obìnrin, tó dẹ̀ jẹ́ pé ẹlòmíì ó ti kó sí dààmú, ó ti rorò kúrò, kò sí ohun tí ó rò tán. Ẹlòmíì ń gbòun wà ń sisi, gbogbo ohun tó yẹ kó ṣe ló sì kò sí ráàlì, kò sí nǹkan tó dẹ̀ jẹ́ pé nígbà míì Oúnjẹ gbáyọ̀ ọmọbìnrin míì tó jẹ́ pé ẹlòmíì tó jẹ́ pé yóò jẹ́ dààmú, tí a máa jẹ́ ríro, tí a jẹ́ wú, tí a máa jẹ́ kíkan. Gbogbo kínní yìí náà, ewé àti egbò bíi tàtijọ́ ń bẹ lọ́dọ̀ àwọn bàbá wa. Fún ìdí èyí, gbogbo ẹni tó bá ti nípèníjà bẹ́ẹ̀, ẹ yọjú sí wa. Àbí yálà a ní Get Up Sweet Bitter tó ń ṣe fún oríkèéríkèé ara, ọ̀tọ̀ ní rheumatism, ọ̀tọ̀ ní arthritis. Bákan náà la ní Komọ́lẹ̀ Sweet Flush, àwọn ló ń fọ gbogbo gẹ̀rẹ́gẹ̀dẹ̀ nínú àgọ́ ara. Bákan náà la ní ẹ máa ra mu. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi nílé, ilé tí ò bá ti sí ẹ máa ra mu. Gbogbo oògùn yòówù tí wọ́n ní bẹ́ẹ̀, oògùn wọn dí kan. Ẹ máa ra mọ̀ yìí da fásìkò ọ̀gìnì títa wà yìí, ẹ fi ra gbáyà, ẹ fi rawọ́, ẹ fi rasẹ̀. Ọlọ́run ọba kò ní já mọ̀dàmú. Bákan náà la ló ní oró tó ń ṣe fún fúnpá gíga, àìróorun sùn. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì wọ́n ní ọmọnìyàn ó gbọ́dọ̀ máa sun oorun wákàtí 8 láàrin alẹ́ sáyé. Èèyàn mélòó ló wá rí oorun yìí sùn? World Health Organization dẹ̀ ń sọ fún wa pé gbogbo òfúnpọ̀ ọmọnìyàn kò gbọ́dọ̀ ju 160 sí 70 lọ. Ẹ bá lọ wò fúnpọ̀ ẹlòmíì sìn, yóò máa lọ bí 200 àti nǹkan kan. Àwa lòun ò rọrùn sùn. Báwo ló ṣe fẹ́ rọrùn sùn? Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi, àti lóníwóró tó ń ṣiṣẹ́ fún. Bákan náà la lóníwóró tó ń ṣiṣẹ́ fún ẹ̀yọ́ ṣíṣe ní gbogbo ìgbà. Bákan náà la wá ní ulcer solution fẹ́ni ó bá nípèníjà ulcer, yálà àìlè jẹun, kínú máa kùn, kínú máa kàn yẹn, àbí kéèyàn máa rá la nínú àgọ́ ara tó jẹ́ pé ìsúkè máa gbé yẹn. Ulcer máa ń ṣokùnfà rẹ̀ o, àbí kó jẹ́ kí gbogbo báyà báyà á mú yẹn wọ ẹ̀yìn. Bákan náà la wá ní Get Up Well, òun la fi gbòógì 22 sí fáǹfààní ìgbà ìgbádùn àwọn èèyàn wa. Yálà ẹgbẹ́ kan kú délẹ̀ ní vascular stroke ni wọ́n ní gbogbo bẹ́ẹ̀ sì lò àti yẹ̀nẹ̀nẹ́. Bákan náà la wá ní tilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́, ẹ̀yin bàbá wa, ẹ dákun, kì í ṣe kékeré máa lọ tilẹ̀kùn ta. Èyí tó tẹ́ tó jẹ́tẹ̀ tọ́nu ilé, ẹ máa tì bó ṣe yẹ kẹ́ ẹ tì. Kì í ṣe pé ńjọ́ táwọn ìyá náà bá dé kẹ́yìn náà wá ní ẹ dákun, ẹ̀yà jáde, wàhálà mo ti ṣe lọ látàárọ̀. Tí wọ́n bá gbéjà lọ ta, ẹ má rojọ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ẹni ẹlẹ́ni jẹ wàhálà wa. Ẹni tó gbélù rẹ̀ kọ́pá, àwọn èèyàn bá jí ìlú lẹ́yìn o. Tẹ́ ẹ bá gbélù yín, wọ́n ó gbàlù yín lọ́wọ́ yín pátápátá o. Àtèmi àtẹ̀yìn àti gbogbo wa, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbàlù wa. Ẹ sí atọ́kùn.
Tó ká tó di pé a ṣe ojú òpó kalẹ̀, ẹ mọ̀ bóyá ìtura ní ìbéèrè kan, ṣùgbọ́n kó tó béèrè ìbéèrè bó bá ní, ẹ jẹ́ àtúndé olólùṣẹ́ Ralac Ventures náà. À ń bọ̀, ẹ kó kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ẹ̀bà, gbogbo rẹ̀ á wá tá sókè wáíwáí, gbogbo rẹ̀ á wá tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táwútáwú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi tó ń ṣe àgọ́ ara ọmọ ènìyàn láǹfààní ó jáde láti iléeṣẹ́ Ralac Ventures. Ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ Bóyá àwọn ènìyàn wa wọ́n ní ìbéèrè kan tàbí èkejì tí wọ́n fẹ́ bi Alhaji Abọlọ́rẹ́ nípa kùdìẹ̀kudiẹ tí wọ́n ń bá kojú, tí wọ́n ń bá fínra lágọ̀ọ́ ara wọn. A ti ṣí ojú òpó ọ̀hún kalẹ̀ báyìí. 070 lójú òpó tẹ́ fi dá sí, 07010150602 tàbí 070477064 ní ojú òpó. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ̀sáyà láti Ìwọ ọ̀la ni.
Àwọn àgbàlagbà ní irú ètò yìí wà fún. Mo ti gbọ́ àgbàlagbà la pè, àpọ̀mọ kékeré.
Àpọ̀mọ
Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àdúpẹ́.
Ẹ kú jẹ́ mẹ́ta.
Àdúpẹ́, orúkọ yín?
Mo ní máa ṣe abilà láti máa yà.
Tó, ìbéèrè yín fún Aláàjì o.
Mo ní pé kí nǹkan ọmọkùnrin tó bá ń kéré.
Tó bá ń kéré, ó ti rí bó ṣe yẹ kó rí tẹ́lẹ̀, ṣùgbọ́n ó wà ń kéré báyìí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe pẹ̀lú Mr Matthew, question tẹ́ béèrè yẹn, ó pín sí ọ̀nà mẹ́ta. Ìdákọ́lẹ̀ ń bẹ, arúbìnrin sá ń bẹ, àsúnkì wà. Tó bá jẹ́ pé ó bá ti kéré láti lẹ̀ tẹ́lẹ̀, tí èyí ṣe pé bóyá pé tẹ́ ẹ ti pé láti gbà tẹ́ ẹ ti ń sọ̀dọ̀ ló ti wà fún àdámọ́ nìyẹn, kò sí ohun tó lè yí yẹn padà. Kò sí àfẹ̀dá tó bá lè sọ èèyàn kúkúrú dé èèyàn gúngùn lókun. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni kò kéré tẹ́lẹ̀, akọ jẹ̀díjẹ̀dí lè ṣokùnfà rẹ̀, tó jẹ́ pé ǹgẹ́ ẹ lè má fura, tó jẹ́ pé ìyá ọmọ iná máa kíyèsí pé bàbá alágbèjà ẹ ò rí kíní yìí.
Mímọ̀ ń kéré.
Nígbà míì àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin ó lè ṣokùnfà rẹ̀. Ṣùgbọ́n tí ẹ bá ti ṣe tán, ká ẹ pè wá ní ẹ̀yìn ètò. Ọlọ́run ọba ò ní jẹ́ ní ẹlẹ́ni ó máa roko wa o.
Àmín o.
Ẹ ṣeun.
Tó Aláàjì, èyí tẹ wíwùn yí pé ìyá ọmọ lè sọ wípé "Ah, bàbá lè wá ẹ kíyèsí kínní yìí fa." Ṣé àwọn obìnrin ní àmà wí báwọn?
Atọ́kùn
Torí pé oríṣiríṣi nǹkan lẹ́yìn máa ń rí nílé iṣẹ́ yín.
Ẹ ṣe àtúbàkùn kí n rí ìdìnnà rídìí ààrẹ. Nígbà míì alára gan lè má fura, tó jẹ́ pé ẹni tí ó jẹ́ àmọ́ rẹ̀ kí bàbá alágbẹ́já kíní yìí nà ju bó ṣe yẹn lọ, ó ti ọ̀nà tó wà yé ìsàlẹ̀ rẹ̀.
Ìrìn máìlì 3 tẹ́lẹ̀, máìlì 1 ní rìn báyìí. Ah, Allahu Akbar. 070477064 ní ojú òpó, 070477064 ní ojú òpó tàbí 07010150602. Hello. Ẹ yí rédíò yín sílẹ̀ dáadáa.
Àwọn ọmọdé náà ni.
Hello, ẹ káàárọ̀ o.
Hello, akóètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín?
Àyíndàmú, orúkọ mi ni Màmá Kàfílà láti àwọn Owódé.
À ń gbọ́ yín mà.
Ọmọkùnrin tí ò tí bàlágà.
Tó.
Ó wá ní iyẹ̀pọ̀ ń rò òun.
Ah, ẹ mọ́ dárúkọ, ẹ mọ́ ẹ dá pè ní.
Ẹ máa dá pè.
Tó bá fẹ́ rò òun. Lè bá fẹ́ rò òun ní gbogbo ìgbà. Irú egbògi wo la lè lò fún àwọn egbògi yẹn?
Ṣe ti gbọ́, ẹyin ni wọ́n ní ń ro.
Gẹ́tọ̀wẹ̀ ni èèyàn máa lò fún. Nígbà míì ohun tó ń ṣokùnfà rẹ̀ ó pọ̀. Bí tọkọtaya bá jọ wà nínú ilé tí wọ́n jọ ń ṣe súnà, tọkọ bá ní ẹ̀jẹ̀ ríru, ẹ̀jẹ̀ ríru tí ń bẹ láàrin ọkọ yẹn tí wọ́n bá jọ ń ṣe súnà kò lè ran ìyàwó. Àmọ́ tọ́lọ́run bá fi ṣe eyín sí, ó ṣeé ṣe kó jẹ́ pé oyún tí wọ́n bá nígbà yẹn kọ́ mọ́ jogún ẹ̀. Ṣùgbọ́n gbà míì tíyàwó bá ní ìtọ̀ ṣúgà, ìtọ̀ ṣúgà yẹn ò lè ran ọkọ, àmọ́ àsìkò tí wọ́n bá ń ṣe súnà lọ́wọ́, tọ́lọ́run bá fi ṣe eyín, ó ṣeé ṣe ọmọ tí wọ́n bí kó jogún ẹ̀. Tí àrùn bá ṣe pọ̀ láàrin ọkùnrin sóbìnrin, tọkọ bá ní yóò ràn ìyàwó, tíyàwó bá ní yóò ràn ọkọ. Débi tó yẹ pé tí wọ́n bá tún fi bímọ, ó ṣeé ṣe kọ́ ọmọ tí wọ́n bí jogún ẹ̀. Mo ti rí ọmọ ọdún 3 tí wọ́n gbé wá léṣe wa tó yẹ pé tó bá fẹ́ ṣẹ̀yọ́ báyìí ó máa máa ké. Ṣé ọmọ ọdún 3 yẹn ti ń ní ìbálòpọ̀ látara àwọn èyí tó jogún látara rẹ̀ ni? Mọ́mì Kàfílà, pẹ̀lú ògùn Ọlọ́run, ẹni ẹ fẹ́ máa ra product wa, tó bá ti di jọ Tuesday tí ń bọ̀ wá, lágbára Ọlọ́run, ẹ wá wù wá ní head office wa pẹ̀lú ògùn Ọlọ́run.
Tó.
Ẹ wá wù wá ní head office ẹ̀yìn ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní àgọ́ ààrẹ Lọ́ndì 23 lọ́jọ́ Tuesday, nítorí ọ̀sẹ̀ ìlera wà fáwọn èèyàn wa ní àgọ́ ààrẹ láti on the 23 títí di on the 26.
ní ìlú àgọ́ ààrẹ.
Odidi ọjọ́ 4 la lò gbáko fún wọn Fáǹfààní àsìkò iléyà tá a lè ráyè lọ táwọn èèyàn dẹ̀ ń pè wá.
Alhaji, Ìbéèrè tí ìyá òun béèrè, ọmọkùnrin wọn ní kò tí pé ó ṣẹ̀ṣẹ̀ ń bàlágà.
Atọ́kùn. Mo ti yànnẹ̀nẹ̀ rẹ̀ náà, mo ṣe wù láti di mo ti yànnẹ̀nẹ̀ rẹ̀ Ẹ látara àwọn òbí ẹ̀, bẹ́ẹ̀ ni ló ń ṣokùnfà rẹ̀.
pé ó ṣeé ṣe kó jogún ẹ̀. Tó, kí ni ó wàá lò sí o? Torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́ wa, kírun nǹkan yìí kó máa bá wọn fínra.
Ẹ̀sìn kan lọ ra Get Up Well, bí wọ́n ṣe lò ó ti wà ń bẹ̀. Tí ò bá wá yé wọn àbí wọn ò bá mọ̀wé kà, kàn pé nọ́mbà wa, nọ́mbà wa wà ń bẹ̀.
Nọ́mbà yín wọn gangan ni kẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pè báyìí.
Ẹ ṣe atọ́kùn. Iwájú iwájú lọ́pàá àṣìpẹ̀ fẹ́ ló máa lọ.
Àmín.
Gbogbo ẹ̀yin yẹn wa tí ẹ̀ ń pè wá ní Ìmẹ̀kọ Àfọ̀, oògùn wa ti wà lọ́dọ̀ Alhaji Alhaja Amsat ilé Ayílára ní Sagada ní Mẹ̀kọ Àfọ̀ Local Government. Ó ti wà ní ọ̀dọ̀ Alhaji Alhaja Amsat ilé Ayílára ní Mẹ̀kọ Àfọ̀ ní Sagada, Mẹ̀kọ Àfọ̀ Local Government ní Sagada. Bákan náà, oògùn wa ti wà lọ́dọ̀ Alhaja Fausat ọmọ Àró ní ìlú Àwáyè. Ó ti wà lọ́dọ̀ Alhaja Fausat ọmọ Àró ní ìlú Àwáyè. Àtẹ̀mí àtẹ̀yìn, àìsàn kéré tóbi kò ní fi ṣe yín, kò ní fi ṣe mí.
Àmín.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ wa 090 63 82
090 63
82
23 70.
23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Ẹlẹ́kejì, 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe mí. Ẹ̀sìn àtọkùn.
Àmín. Tó.
Iwájú iwájú lọ́pàá síbò ìfowó máa lọ.
Àmín.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú 10 déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ẹ̀bà, gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí, gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
A dúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé tó jẹ́ ká rí ìròyìn àjẹmọ́ná títí òwúrọ̀ yìí, tó jẹ́ ká rí kà bí wọ́n ṣe kọ́ àwọn aráalé. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé wọn ò sìn wá gbọ́ o. Ẹ má yí kúrò ní ìkànnì wa níbí, a wà digbidigbi fún yín. Kí lẹ̀yin náà ń ṣe ní iléeṣẹ́ yín? Ẹ jẹ́ ká bá yín ṣe. Ẹ ó rí wípé yóò dùn, yóò sì nítumọ̀, ẹ ó sì máa kí ọwọ́ bàpò, ẹ máa rí owó mú jáde. Gbogbo ọjà tá a bá bá yín polówó, ẹ ó rí wípé yóò tà ní wìtìwìtì, yóò sì nítumọ̀ gan pẹ̀lú. Iléeṣẹ́ yín yóò sì máa lọ sókè. Ẹ má tẹ̀tì láti gbé ìkéde àti ìpolówó ọjà yín wá sí ìkànnì wa níbí. Eléyìí náà ni a fi máa lọ láò fi àdàgbà ìròyìn àjímọ́ná àti abala tí àwọn onígbọ̀wọ́ wa tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láàárọ̀ yìí. Ìtura, kí ló kù ká mọ́ relé?
Àwọn rẹlẹ̀ o bàbá, Kíkú má pa wá bàbá, Kárùn má ṣe wá, ká má ṣe rógun ẹ̀gẹ́ kí o.
Àmín. Àmín. Àmín.
Ẹwẹ́ jẹ́ máa lọ lé ẹ̀yìn ara lé.
Ọmọ lọkọrin rẹ nílé bàbá baálẹ̀.
Abẹ́rẹ́ kéré.
Ohun rẹ Igbó
Ìgbòho mo ti fẹ́ lọ kọ́. Ìgbòho. Ilé abẹ́rẹ́ kéré ń Gbòho mo fẹ́ lọ kọ́.
àfọ̀n lówó ń Gbòho ni.
Kò sí wàhálà.
Ṣùgbọ́n nílé bàbá baálẹ̀ òun wọ́n ti gbé ọ tán.
Wọ́n wá Ah, ok, mo tó wá ní sọ.
Mọ lọ kọrin rẹ ń bẹ́ẹ̀.
Ìgbòho ló ti wù mí kí n kọ́ ilé bàbá abẹ́rẹ́ kéré ní Ìgbòho ni mo ti fẹ́ kọ́.
O ti lólúwa ni.
Ṣé omidan?
O ti lólú.
Ẹ̀yin omidan ní tẹ̀lé mi lọ ilé ọkọ ni. Ẹ wá jẹ́ máa dágbé lórí ètò àjímúná fún tàárọ̀ tòní. Oníyànṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo èyí tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín la kí pátá tí a sì dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo gbà. Ẹ̀yin náà tẹ́ ẹ bá fẹ́ rice block, ẹ lè wá sanwó sí ìkànnì wa láti gbé wá fún yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ títí di aago 6:30 nírọ̀lẹ́ tá a jọ pàdé sí aago 7:30 lórí ètò Àkótó Ọgbọ́n. Èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ o, nítorí ẹ̀ lèmi Ìtura Olúwa ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀ lólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lè gbọ́ òun, àdúpẹ́ wípé ìròyìn àjímọ́nà títí òwúrọ̀ ní àti abala ọ̀hún ó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ ọba dániwáyé. Ẹ jẹ́ àjọ pàdé tó bá di aago 8 sí aago 9 lórí ètò Àṣà Dáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń ṣe ní àdúrà yìí pé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídébẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o, ó dìgbà.
Rahmatulahi wa barakatuh. Alihamdulilayi, adúpẹ́ o fọdún ìjìrá 1448 tó tún bá wa láyé. Sheikh Abdulmajid Ọlọ́runtọ́lá Alifalaki Samio lágboolé àtà òkè ẹ̀ṣọ́ láyé tó rò òkè níjọba ìbílẹ̀ Kájọlá ìpè gbogbo ènìyàn pátá láìsí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀sìn síbi ayẹyẹ ọdún ìjìrá 1448. Bẹ́tò gbogbo àṣẹ lọ nìyí o. Ogúnjọ́ oṣù kẹfà ọdún 2026 tí í ṣe ọjọ́ àbámẹ́ta sátidé tó ṣe déédéé ọjọ́ 5 oṣù muharram 1448 ńlẹ̀tọ̀ alárinrin ìjìrá 1448 àwáyé lórí.